Eléyìí tọ́jú dẹ̀ sùn, àfi tí Mohbad bá dẹ̀ ti sùn. Ṣùgbọ́n tí Mohbad ò bá sùn, gbogbo yín, mo ti sọ fún yín lálẹ́ yìí, wọ́n ti sọ fún yín, anybody tó bá jẹ́ stumbling block láti débi justice yìí, Ọlọ́run á bá tiwọn jẹ́ ni. Ọlọ́run á tú wọn ká níbi tó ti ń dáná ọ̀rọ̀. Uncompleted assignment á gbélé wọn lọ́wọ́. Ìtọ́rọ ọmọ ọlọ́mọ ló kú. Kò dẹ̀ sẹ́ni tó gbàdúrà, àfẹ́ni tó bá gbàdúrà pé kóun ṣàṣedànù láyé ló máa ní justice yìí. Ibi tá a bá dé yìí, tá a ti ń lọ sí 1.5 months, ló máa lóun fẹ́ túká. Ṣùgbọ́n tí ò bá ti jẹ́ bẹ́ẹ̀, àwa ní ṣe dé 12th month káwa ní ẹ no gree for anybody láwà sẹ́. Bàbá Mohbad ta tán sẹ́. Mo bá bàbá sọ̀rọ̀ ń jẹta, mo ní bàbá kọ́tẹ̀ ní kẹgbà 100 million sí pé ká fi justice sílẹ̀ tó ti rẹ gbogbo wa. Mo nà gẹ̀dẹ̀ sí bàbá ni o. Mo nítorí àwọn kan tí ń bá mi negotiate, ṣé ń gbọ́? Mo jọ gẹ̀dẹ̀ sí bàbá ni o. Mo ní à, mo pè wọ́n, à, mo ní kó jókòó pé ṣáwọn nìkan ló wà ń bẹ̀ yẹn, ṣó yé yín? À, mo ní mo fẹ́ bá wọn sọ̀rọ̀ o, ṣe mọ̀, because tá a bá ń jà náà, ká mọ bí tá à ń jà sí. Mo lè fẹ́ fi test bàbá yẹn ni. Ah, bàbá ní kí n sọ̀rọ̀ pé àwọn máa excuse ibi táwọn wà. Wọ́n dẹ̀ bọ́ta lóòótọ́. Mo ní bàbá, àwọn kan bá mi negotiate o, pé wọ́n fẹ́ fún yín ní 100 million. Ṣé ń gbọ́ mi o? Bàbá yẹn wá jẹ́ new justice, Ọlọ́run á dẹ̀ fún rí. Ìjẹta yẹn, mo gbàdúrà, gbàdúrà, gbàdúrà pé Ọlọ́run á fún bàbá yìí rí. Mo ní bàbá, ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ yìí, láàrin èmi àti yín ni o, kò sẹ́ni kankan tó máa gbọ́. Bàbá ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ ń sìn tó bá wo fídíò mi. Mo ní láàrin èmi àti yín ni o, ẹ má sọ fún ẹ bọ̀dá Múyìwá, ẹ má sọ fáwọn gùrẹ́sì o. Mo ní láàrin èmi àti yín ni, èmi dẹ̀ fẹ́ fi test bàbá ni. Ó ní bàbá, ṣe rí bí ṣe wà yìí? Mo ní bàbá, ṣe rí bí ṣe wà yìí? Àwọn èèyàn ṣe mọ̀, ọdún kan, ọdún kan àbọ̀, gbogbo ìjà tí gbogbo wa ń jà yìí náà, mo ní wàhálà yín ni. Ìtọ́jú tọmọ yín ò fún yín láyé, kẹgbà tọ́jú yẹn, kẹgbà nǹkan tó tọ́ sí yín lọ́tọ̀wọ́ ọmọ yín, kó lórí burúkú aláyé bàjẹ́ ọmọ kan tí ò gbóbò lẹ̀ tó fòbòdù ọmọ yín, tó jẹ́ pé ó tún pa á, kó tún má wàá jẹ níbi tí ò ṣe sí. Mo ní dẹ́ kadẹ̀ tún mọ kú tó pa ọmọ yẹn. Mo ní but lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ní àwọn kan wá bá mi, wọ́n ní wọ́n fẹ́ fún yín 100 million o. Bàbá, kí lẹ rí sí i? Mo ní ẹ má tijú fún mi o, kọkàn yín èmi ó ti yẹ yín. Mo tàn bàbá, bàbá ò mọ̀. Ah, bàbá ní ẹ ṣé, ẹ ṣé àǹtí. Bàbá wọn ṣàgbàdúrà. Ah, bàbá ní kò dẹ̀ sí nǹkan tẹ́ máa tọrọ lọ́wọ́ mi tí mo lè fún yín o. Ṣé ń gbọ́? Bàbá ní ṣùgbọ́n níbi tá a wà yìí, níbi tá a dé yìí, bàbá ní mo ò ní fẹ́ ṣẹ̀yìn, ṣùgbọ́n àǹtí, wà láìtàláì kan fún mi ní 100 billion, mi ì nídìí owó. Àǹtí Búkì, mi ì nídìí owó yẹn. Ikú tó pa ọmọ mi ni mo fẹ́ mọ̀, because mo mọ̀ pé ọmọ mi ò kúkú lásán, ọmọ mi ò kú lásán, wọ́n pa ọmọ mi ni. Wà láìtàláì. Bàbá yẹn dẹ̀ ń bá mi sọ, ohun wọn ti fẹ́ máa dàbí pọ́ńké. Ah, mo wòkè, mo wọlé, mo ní Allahu Akbar, bó tẹ̀ jẹ́ pé mo mọ̀ túmọ̀ ẹ̀. Bàbá ní àǹtí Búkì, mo mọ̀ pé wàhálà mi lẹ̀ ń ṣe, ṣùgbọ́n ẹ bá mi sọ fẹ́ni ẹ̀ pọ́n ṣe. Bàbá ní gbogbo nǹkan tí gbogbo wa yìí náà ń ṣe fóun, Ọlọ́run ń bọ́ àṣírí. Ó ní kò ṣàṣepọ̀ mọ̀ òun gbowó fóun kó tó kú, kò ṣe pọ́ fóun lówó. Ó ní òun ò dé bàjá. Ó ní gbogbo tiẹ̀ náà, eré ẹ̀ kó da, kó ṣe dáadáa láyé lòun sà. Ó ní tóun bá jẹ́ bàbá olè olójú kòkòrò ni. Ó lẹ ọmọ tó pa ọmọ òun kò ní rọ́mọ òun pa. Òótọ́ dẹ̀ ni, tí bàbá yẹn bá jẹ́ olè ni, àṣànà ò lè rọ́mọ yẹn pa, because àṣànà ò ní ní gbogbo space yẹn tó mú ìyá ìwọlé, tó mú àbúrò ìyá ìwọlé, tó mú ẹ̀gbọ́n ìwọlé, tó dẹ̀ jẹ́ Mohbad irun tó tún pa. Bàbá ní ó dùn òun pé ọmọ yẹn wá bọ́ta, ó lóun jà fún ogún.
Ó lọ́mọ òun wà láyé gan, ilé òun lòun jókòó sí. Ó ní tóun bá jà fógún, ó ní ṣé bóun ṣe máa rí nìyẹn. Ó lọ́pẹ́lọpẹ́ gbogbo wa ta dúró tòun, tá à ń support òun. Ó ní ọmọ yẹn tiẹ̀ ló ń pè ọmọ yẹn, ó wá ń sọ kiri, ó lóun ń jà fógún, òun ò jà fún ikú ọmọ òun. Aṣáná àdàbí abíẹ́. Inú mi bàjẹ́ lánàá. Bàbá yẹn ni kò síye tó lè fóun láyè. Ìyá Mohbad olórí ibú, ó ní kò síye tó lè fóun láyè tóun máa gbà, àfi tóun bá mọkú tó pa ọmọ òun. Ìyá Mohbad, wọ́n wá fún wọn ní jòsí sí ẹ̀dà òtúrẹ́yàn gidi fún ẹ mọ́tò. King White fún ẹ mọ́tò. Ṣé King White tí ò yó, tí ò rówó repo sí mọ́tò ló fún ẹ mọ́tò? No, make it make sense. What is that car for? Tọ́ba náà fẹ́ ta mọ́tò yẹn lẹ́kọ̀ọ́ gan, wọn ò lè ra mọ́tò yẹn 50,000. Wo bó ṣe ta bet right yẹ, ìwọ kan náà ló lọ jókòó, ló lọ gba 10 million lọ́wọ́ Senator Oko Àtòbò. Ìwọ lọ́mú sínú ilé Mohbad ìgbà tó kú, olórí burúkú. Inú ilé ẹ̀kọ́ ló jẹ́ kó wà kọ́ wọn máa kí ẹ ń bẹ̀. Ọmọ ẹ̀kọ́ lọ jókòó sínú Lẹ́kí, ìwọ náà lọ mú síbẹ̀. Ìwọ ló ń gbọ́mọ tó òbí kiri, olórí burúkú ẹ. Ìwọ ló ń gbọ́mọ ọmọ kiri bíi pé Blessing ò bímọ fún ẹ, àbádúrà òsì ní bí fún ẹ, àbáwọn kékèké tó ń kó kiri wọn ní bí fún ẹ. Olórí burúkú, ó ta òkú ọmọ ẹ lọ́pọ̀. Ọlọ́run ló ní kí bàbá yìí wà láyé. Ọlọ́run ló ní kí bàbá yìí wà láyé, kó má jẹ́ pé ìyá olórí burúkú yìí nìkan ló wà fún Mohbad. Kí là bá máa sọ lọ́jọ́ tèmi? Gbogbo pé ó fẹ́ súnmọ́ bàbá yẹn, ó fẹ́ bẹ bàbá pé kó stop, kó má ṣe díẹ̀ ní, kó má ṣe nǹkan kan ni, because ó dìdí sọ pé even àwọn mọ̀ pé pápá ló ń ṣe tàwọn, ṣùgbọ́n káwọn gbà á. Ó ládéhùn tí Àṣànà ṣe fóun ni pé òun tóun bá lọ fẹ́ ọkọ gan, òun ò ní gba ọmọ yẹn lọ́wọ́ wọn. Mo ní ṣe ń rí, ṣe ń rí, ṣe ń rí alámàlà. Mo ní ṣọmọ nǹkan tó ń jẹ́ dey play. Bàbá yẹn fẹ́ lè máa sunkún jẹta. Ó ní kò sówó tó lè fóun, ó ní nǹkan tó pa ọmọ òun lòun wá. Àmọ́dé rántí lóòótọ́, ìgbà tí justice bẹ̀rẹ̀, mo rántí wọn ò mọ̀ pé bàbá ti ní lọ́ọ̀yà, bó ṣe yẹ pé bàbá ọkọ lọ́ọ̀yà yẹn help wọn gba ìṣẹ́. Rántí ìgbà tá bẹ̀rẹ̀ justice tí bàbá sọ pé ẹnìkan táwọn ṣe kápẹ́ńtà fún òun ló fẹ́ help àwọn, because gbogbo àwọn tí support bàbá ń gbà yẹn. Now Fálànà ò mọ̀ pé bàbá ti ní lọ́ọ̀yà. Ó wá pé bàbá, ó lóun fẹ́, òun fẹ́ rí bàbá àti Àṣànà, wọ́n fẹ́ pè wọ́n pọ̀ bíá wọ́n fẹ́ make peace kan fún lówó. Bí bàbá ṣe sọ fún wọn nìyẹn pé òun ò lè rí wọn lásán o, wípé ọmọ láti contact lọ́ọ̀yà òun. Bí Fálànà ṣe sádànù tí ò bá bàbá sọ̀rọ̀ mọ́ nìyẹn. Ẹjọ́ kí ló fẹ́ sọ tí bàbá ní kó contact lọ́ọ̀yà tán sá lọ? Kí ló fẹ́ sọ? Bàbá yẹn sọ̀rọ̀ lánàá, mo dẹ̀ rí i pé Ọlọ́run á fún wa ní justice yẹn. Ó lè pẹ́ o, kò ní rẹ̀ wá, kò ní sú wa. Ẹni tó bá dẹ̀ rẹ̀, ẹ take break. I know it's demanding, it's affecting our mental health, is everything. It's exhausting, it's everything. I know it is not easy. Àfi tá a bá fẹ́ para wa, tá a bá fẹ́ tanra wa, àbí kò yé yín? Ẹ tó bá rẹ̀, go on holiday, you take a break from social media. Ẹ má jẹ́ kó sú yín. Gbogbo negative comment yẹn, ṣàmárí justice ṣá, ẹ máa tán. I don't like it and I don't like people coming to talk about it. Tó bá bá mi sọ̀rọ̀, ṣe máa rí justice mi ní gbé fóònù ẹ mọ́. I am always a positive. Mo mọ̀ pé tíbi tìrẹ la dá lé ayé, ṣùgbọ́n gbogbo rẹ̀ yẹn tiwa ló máa jẹ́. I am always a positive person. Bàbá yìí ò bá tọmọ lọ́mọ jẹ́, kò ṣèkà. What is happening to him now is a face tó dẹ̀ máa lọ pẹ́pẹ́ àní gba justice yẹn. Ẹ jẹ́ ká lọ sínú voice note tá a fẹ́ lọ. So mo kàn láti sọ ilé fún yín ni. Bàbá ò mọ̀ pé mo test àwọn lánàá ni, but he passed that test. Tí nǹkan mi bá wà tó ju 100% lọ, that man is really for justice. He want he Ó lóun á kú síbẹ̀ sẹ́. Ó ní wọ́n á mọ ìyà.